Òòṣà lọ́ba òòṣà ní.
Ẹ bàbá, ẹ jẹ́ wá wò ó, ipa wo wá ní àṣẹ tí bàbá pa yẹn, kábíyèsí Olúbàdàn pa yẹn, ipa wo ni ó mú bá lò? Ṣé yóò mú àlàáfíà wá ni àbí?
Alẹ́ ìfọwọ́ kọlọ́ba aláwọ̀ wò ọba àti iná lora wọn bí òkè.
Tí ò sì yẹ.
Wọ́n fi mú wọn gùn gàgà òòṣà lọ́ba.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láti Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa o lágbára àdẹ́dà. Àwọn àgbàlagbà wọn ní ìkọ́kùn kọ́bálá, ìtàkùn kíkàkùn kìkéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fíní ládìẹ tó pè má bọ̀. Àwa àti yín á mọ̀ lọ́rẹ́ o, àwa àti yín á mọ̀ bọ̀rẹ̀. Àwọn ajogun wọn ní lágbára lórí ayé wa. Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti gbé bàbá wa Adákẹ́jà bí èṣù, ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mọ owó lórí ìkànnì yìí. Kí wá ní àwọn nǹkan tí a fẹ́ pẹ̀kẹ́ lò? Á mẹ́nu bà ọ̀rọ̀ tí bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, kábíyèsí o, ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, àṣẹ tí wọ́n pa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Irú àṣẹ wo ni bàbá pa? Ẹ jẹ́ á wọnú ètò lọ. Ṣùgbọ́n kí a tó wọnú ètò lọ, jẹ́ kí bàbá ó kí wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti mọ̀ wọ́n lórí ìkànnì yìí, ṣùgbọ́n torí àwọn tí wọn ò tí ì mọ̀ wọ́n tó jẹ́ pé gbà àkọ́kọ́ rèé, bàbá, ẹ bá ní káwọn ará ilé, ẹ bá ní súre.
Àdúrà wọn gbà ó.
Àṣẹ Èdùmàrè.
Ojú òní tí a.
Àṣẹ o.
A ní sàtìtì o.
Àṣẹ Èdùmàrè.
Àti ti ìbọjọ́ o.
Àṣẹ o.
Títí tí ń gbọ́ mi. Títí tí ò gbọ́ mi. A ní sàtìtì.
Àṣẹ o.
Láàmú lọ.
Àṣẹ Èdùmàrè.
A ní dé nílẹ̀.
Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ìfà kan ló ní àgbà lọ́dọ̀ tá à ń fi ilé ayé àgbà tí ìlú ti ẹ̀kọ́ tá à ń fi ilẹ̀ ọ̀pá kan fún ìbọn ló fi ní ìyàgbé. Ara yóò ní kí á bọ̀lé.
Àṣẹ Èdùmàrè.
Wọn ní kí á bọ̀lẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Àápẹ́ ó.
Àṣẹ o.
Ọ̀dà yẹn kò dùn tó fò.
Ẹ ṣé bàbá, àwọn èèyàn kan tẹ̀ ní akíyín lórí ìkànnì yìí ní a dúpẹ́ lọ́wọ́ yín gan fún àwọn àlàyé tí ẹ̀ ń ṣe. Wọn lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yín làwọn ọmọ tó máa ń ṣèwádìí, àwọn tó máa ń bá bẹ́ẹ̀ ní akíyín dáadáa wípé Ọlọ́run bẹ́ẹ̀ Èdùmàrè kò ní fi yín sílẹ̀, wípé ọ̀rọ̀ jẹ́ ká ẹ pẹ́ fún wa, pé ọgbọ́n àti ìmọ̀ yín Ọlọ́run jẹ́ kọjọba. Ẹ̀ mo jí tẹ́tẹ́ ẹran mi o. Bàbá kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba Sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà, wọ́n sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí léyìí tí ó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Àṣẹ wo ni bàbá pa? Àṣẹ tí bàbá pa ni wípé gbogbo tó bá ti ń jẹ́ lẹ́ẹ̀bàdàn káwọn ìjọba lé lórí, wípé kò sí ààyè pé à ń da màálùú, à ń da ẹran kiri, pé ẹ ń bá fẹ́ ṣẹran, ewúrẹ́ ni o, màálùú ni o, àgùntàn ni o, nǹkan kankan ni o, tó bá ti jẹ́ ẹran, kò sáàyè pé àwa ń da ẹran kiri, ẹran wa ń jẹ káàkiri ìgboro tàbí ìlú. Ẹ ń bá fẹ́ ṣẹran kó lọ wálé, kó lọ wálẹ̀, kó lọ kọ́lé fẹ́ràn rẹ̀ ọgbà, ó sì máa fún ẹran rẹ̀ ní jẹ́ńbẹ̀, pé ó ti dàṣẹ láti ọjọ́ tí wọ́n ti sọ̀rọ̀ yẹn lọ. Àwọn èèyàn ti wá ń wò ó pé à lórí ọba báyìí mọ̀ ni ọmọ dálẹ̀ Yorùbá mọ́. Kí ni ìwòye yìí, kí lè ròyìn, kí lè rí sí i? Mo sì mọ̀ pé ẹ̀yin náà bàbá ẹ bá ní sọ sí i.
Àdúrà wọn gbà.
Àṣẹ Èdùmàrè.
A ní sàtìlẹ̀.
Àṣẹ o.
Àti ìjẹ́lámọ̀ sí.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀rẹ̀ ọ̀rọ̀ bàbá máa pò. Wọ́n ní ìran gbá ìgbà ní iṣu.
Ìran gbágbá ní so.
Ìran gbá ìgbà ní oṣù.
Àti ti bẹ̀rẹ̀ pẹ̀lú òwe ńláńlá.
Igi igbá ò lè sọ̀tà.
Bẹ́ẹ̀ni.
Igi ọ̀sùn ò lè ṣùgbá.
Bẹ́ẹ̀ni. Ọmọtẹ́kùn bá bí.
Ẹkùn ló jù. Ẹ̀kọ́ bàbá rẹ̀ ní ìsìn á jẹ́wọ́ náà bàbá wọn ti ń tè. Bí wọ́n sọ ó yè kì í ṣe pé ẹwu.
Kì í ṣe wù, kò yẹ kó jẹ́ wù.
Ẹ̀yìn ṣe tá a fẹ́ wù sí nǹkan ní wa. Ní wa.
Ní wọn wá lẹ̀ Yorùbá.
Ẹwu ò ṣe é dórí ipò. Ẹ̀kọ́ mọ̀ máa sọ ìyẹn ó wo sàkún. Ẹ̀bẹ̀rẹ̀ sì ni bọ́ọ̀bà àtijọ́ ti ń tì. Lọ́ba àti bí Adéwọ̀lú Àbàdàn.
Adéwọ̀lú Ládọjà. Wọ́n pàṣẹ pé ó ti dàṣẹ o.
Ẹ̀mí wọn wà gún.
Àṣẹ Èdùmàrè.
Wọn àlẹ́ kan jù lọ.
Àṣẹ Èdùmàrè.
Wọ́n á pẹ̀ láyé o.
Àṣẹ Èdùmàrè.
Báwa ṣe wá pẹ́ tán ní ojú sunkún ọmọ.
Àṣẹ o.
Wọn ní gbọ́mọ gbé o.
Àṣẹ o. Àṣẹ o.
Torí ọ̀nà kan ńlá ní dùn mọ́ lù.
Ó ń dùn mọ́ lò náà.
Àwọn ọba yòókù, Ọlọ́run ajé ọkùnrin bí wọn, nítorí Ọlọ́run la lè bẹ̀. Ọlọ́run kọ́lọ́run wájú ọba yòókù kankan bí.
Ẹ̀yin náà ti máa ń sọ tipẹ́.
Lẹ́kọ̀ọ́ mọ ọlọ́ba ló ní ìlú o.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn tó bá wà pàṣẹ ní ìsìn ìta ló tó yìí.
Ká mọ ẹwẹ́ bí ọ̀hà yìí.
Oṣù tó.
Ọba ti pàṣẹ.
Lẹ́kọ̀ọ́ wọn sọ ọba ló ní ìlú. Ọba ló ní ìlú.
Ẹ bàbá kaba wá wọ̀.
Tí tọ́kọ sọ tí a fẹ́. Ìjòyè ọ̀làgbára tọ́ba.
Bẹ́ẹ̀ ni.
Òun ṣẹ́gun ọ̀làgbára tọ́ba. Bàá tó àfa ẹ̀yìn ọba.
Tọba làṣẹ.
Gbogbo alágbára tó sí nílùú.
Ẹ̀yin ọba gbogbo.
Ẹ̀yìn ọba ní wájú ìbẹ́ kò pé bá a bá ti mí lè sọnù.
Ọba lówó, ọba lóògùn, ọba àmọ̀yàn.
Wọ́n ní má kọ́ lọ́ba o, kí má wojú ọba o. Wọ́n ní kí ló dé?
Mo sọ bẹ́ẹ̀.
Alẹ́ ìfẹ́ wa kọ́ lọ́ba, aláwọ̀ wo ọba àti iná lora wọn bí òkè.
Tí ò sì yẹ.
Wọ́n fi mọ́ ọ́n gùn gàgà. Ọ̀sẹ̀ tí mọ́ bá gùn láti jọ.
Ìjọba gan-an láyé àtijọ́ bàbá gò tó bẹ́ẹ̀. Ìgbà tí wá torí kòtò
Láti gbé àwọn sábẹ́ ìjọba. Nǹkan òòṣà lọ́ba.
Òòṣà ló yẹ kọ́kọ́ jẹ́.
Kì í ṣe pọ́ yẹ kọ́ jẹ́.
Òòṣà lọ́ba, ọba gẹ́gẹ́ lòòṣà.
Òòṣà lọ́ba. Kì í ṣe pọ́ yẹ kọ́ òòṣà lọ́ba. Ọlọ́run ló yẹ wọn látọ̀run.
Bẹ́ẹ̀ ni, torí kì í sára nìkan náà bí ìdílé wọn.
Òòṣà lọ́ba, òòṣà ní.
Ẹ bàbá, ẹ jẹ́ wá wò ó, ipa àwo wá ní àṣẹ tí bàbá pa yẹn, kábíyèsí Olúbàdàn pa yẹn, ipa àwo ni ó mú bá lù? Ṣé yóò mú àlàáfíà wá ni, àbí tí ò ní fàjà, tí ò ní fagbọ́nmi ṣomi òtó láàrin àwọn àjòjì, pé àbí bó lẹ ṣe wò bàbá?
Ní tọ́ba wa ti sọ tó tó yìí.
Ẹ bá ní òtẹ́ ńlọrùn ó kó lù kókó lù gan ni kóòtù lágbàbà olùfẹ̀gbà.
Àṣẹ tí ọba àbàdàn pa ó ní Ogun State. Àbínú Fúlàní o. Ìgbà yẹn fún wọn sọ̀rọ̀ dá sí i. A nílùú tí wọ́n ti ń lálejò, wọ́n ní kò ní kú. Kí wọ́n ìfẹ́ kálejò náà máa pa wọ́n.
Wọ́n lù lára.
Èrò òfin tí bàbá Ládọjà
Ládọjà. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Ó ti yẹ kó wà lò. Kó ká ikú ìlera lẹ̀. Ká kó gbé àtàwọn sí màlúù wọn.
Àbí.
Ilẹ̀ pọ̀, á lọ lọ kó káàkiri.
Òwò lẹ ti ń ṣe.
Àwọn kẹwàá máa dà á lọ padà.
Kọ́ máa jẹran, kọ́ máa jẹ okolóko.
Láti wọ́n ti máa sọ wàhálà àgbẹ̀ pọ̀.
Ọ̀pọ̀ o bàbá.
Wàhálà àgbẹ̀ pọ̀ jù.
Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Àdúrà tèmi ni pé káwọn ọba yòókù kan sọ̀pọ̀tì wọn. Kọ́mọ rẹ̀ ló bá wọ́n sì máa ń jà. Tó láì sọ̀rọ̀ sọ pé òun ní gbà kókò lù.
Tàbí kó wá bòmíì lọ.
Ọba ló lè mú ẹ̀tọ́ bá wa ti sọ ni. Ẹ̀tọ́ ọba ó sì sọ tí ò ní fa wàhálà nìkan àbínú wọn.
Àbí.
Káwọn náà má bínú wa. Àlejò gbogbo wa. Níbi ọkọ̀ ikú gbé wa lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn màlúù náà dápọ̀ bí bísẹ́ẹ̀sì. Bísẹ́ẹ̀sì.
Bísẹ́ẹ̀sì.
Àgbẹ̀kọ̀ dákọ̀ ńkọ́.
Bísẹ́ẹ̀sì.
Kò yẹ kí kò pàkàn lára. Kò yẹ kí kò pàkàn lára.
Tó àdúpẹ́ bàbá, ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ibi táwa ń lọ gangan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń là wá lọ yẹn nípa ìṣẹ̀ṣe, nǹkan táwọn abala wa tí wọ́n fi ń ṣèṣura, tí wọ́n fi gbáyé gbẹdẹmukẹ, tí wọ́n fi gbáyé ìrọ̀rùn nígbà wáṣẹ̀ tí mo sàn fọwọ́ dì sí i, ṣùgbọ́n ká kọ̀bẹ ara ti mọ́ bàbá. Bàbá, mo wá ní ìdílé kílẹ̀ àwọn nǹkan tó máa ń fa ìjákulẹ̀, kí ni máa ń fa àmúbọ́ ìjákulẹ̀ lẹ́nu iṣẹ́, àmúbọ́ aya, àmúbọ́ rere, àmúbọ́ ọkọ, ọmọ gándẹ ẹlòmíì láàmú, ẹlòmíì ṣiṣẹ́ ṣiṣẹ́ bákan náà, ẹlòmíì ṣiṣẹ́ ó rí ṣe gbọ̀kọ́ lákòjọ, ẹlòmíì rè promise and fail ní kòtàkọ́, ẹlòmíì ó ń gbaṣẹ́ ni, ṣùgbọ́n tó bá ti ní kó wá gba báyìí, tó bá débẹ̀ padà wọn làwọn ìdílé ẹlòmíì tàbí kán ní kò rí bẹ́ẹ̀ mọ́. Wọ́n á ṣe ń bá dọ̀dọ̀, kí ni máa ń fa àkọ́kọ́, kí ni máa ń fa owó àwọn kan báyẹn, kí lọ́nà àbáyọ táwọn bàbá ńlá wa tí wọ́n máa ń lò, ọ̀nà tán máa ń gbà tọ́rọ̀ bá rí báyìí láyé ìgbà wáṣẹ̀ tó sì wà dìsìn bàbá nílànà ìbílẹ̀ bàbá?
Ojú ọ̀nà tí a Àdúrà wọ́n gbà.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ o.
Àmọ́ àánú gbà ó.
Àṣẹ o.
Àlà pẹ̀ Ojú tí ń wò kò lè fọ́.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ o.
Ojú tí ń wò mí náà kò lè fọ́.
Àṣẹ Èdùmàrè.
Etí tó fi ń gbọ́ mi kò ní jí o.
Àṣẹ o.
Etí tí ò gbọ́ mi náà kò ní jí o.
Àṣẹ Èdùmàrè.
Àwa náà wà pẹ́ o.
Àṣẹ o.
Ọjà alẹ́ kò lè tó kọ̀. Alẹ́ púpọ̀ òjijì.
Àṣẹ bàbá.
Bẹ́ẹ̀ bí tẹ́ ẹ lọ yẹ odidi ogun. Àmọ́ àwọn èèyàn kì í.
Ogun ni àbọ̀bọ́.
Ogun làmùbọ́.
Ìjákulẹ̀.
Ogun tẹ́ ẹ bá kan náà ni. Bí àbá bàbá lọ́kàn mo lè gbọ́. Mo ní bàbá mi náà máa jẹgún o. Bàbá mi náà máa jẹ. Nígbà ọ̀pẹ́lẹ̀ ẹ̀gbọ́n mi kan dé. Ẹ̀gbọ́n mi náà jẹ. Mo ní Ẹbẹ́ náà bàbá mi náà máa jẹ.
Ó ti yàtọ̀ o.
Ẹ̀gbọ́n mi náà jẹ.
Kí wàá lè wọlé agbámú.
Ṣé wọ́n ẹ̀gbọ́n tó náà jẹ? Tó náà jẹ. Tó náà tó jẹ yìí. Ẹ̀gbọ́n Alẹ́ ẹ̀sọ́ wá di òkú o. Àníwọ̀ tó dá máa jẹ dákẹ́já. Mọ̀lẹ́ ẹ̀sọ́ wá jẹ́ ní òkú aláfàkàlà.
Ìkànnì náà là ń sọ.
Níbi ìtààmùbọ́ yẹn, wọ́n máa ń bí máa ń yàn. Ètò sì fi máa bí máa ń yàn onídìí o. Tí bá bẹ̀yàn wá máa mú kó tó ṣe lọ́kọ láyà pẹ̀lú òye èèyàn, àmúbọ̀ náà máa tẹ̀lé sọmọ.
Tógun yẹn ti wà lára òbí gan.
Lẹ́yìn tán pè lámùbọ̀ lé o. Àwọn àkàlò oríṣi mẹ́ta.
Ìyáwó bàbá.
Àsìkò nígbà wà láàyè. Jẹ́ àmúbọ̀ bẹ̀rẹ̀ lórí kákọ́ bẹ̀rẹ̀ látòrí ilé kíkọ́. Èèyàn nílò kí èèyàn ra ní èèyàn akọ́. Èèyàn akọ́.
Èèyàn ò rò ó tó fi ra lẹ̀.
Èèyàn ra lẹ̀, èèyàn akọ́. Wọ́n kọ́, wọ́n kọ́, wọ́n tọ́lọ́dún òfìdé.
Ó sì rí ṣe.
Ẹ sì rí àmọ̀bọ́ kan náà kò ní fúnra o. Àmọ̀bọ́ kan náà fún wa bẹ̀rẹ̀ pé èèyàn rò èèyàn kọ̀ jù ẹgbẹ̀rún bá èèyàn òkú ìlànà gbé lọ. Àmọ̀bọ́ ni o. Ó di mélòó wa o? Àmọ̀bọ́ mi náà wà bẹ̀ náà dẹ̀ pé èèyàn ó níyàwó, ìyàwó mọ̀ ọ́n lọ.
Ìyàwó mi ní dúró lọ́ọ̀dẹ̀.
Lórí ọ̀rọ̀ mọ́ ni àbúrò ẹ̀ kẹta ti níyàwó nígbà tọ́ba tó bá wélé lórí
Ojú obìnrin náà kọ́.
Lórí bó ṣe wà náà lọ wá fọkùnrin àtòbìnrin. Èmi ní ìlú àìkọ́ ẹ̀ ti àwọn obìnrin mi ò ní kókó ọkọ. Èmi máa ká náà àwùjọ
Ogun ni.
Ẹlòmíì wà á rí tó ló iṣẹ́ ìjọba ní tí ń bá fẹ́ bọ̀ láti ní 5 years kan ló wọ́n ti wọ bí 20 ẹsẹ̀ tí wọ́n tẹ̀lé náà parí ẹ̀
Náà ní ọmọ lọlé, kò ní rẹ́tọ̀ gbà, kò ní rójú owó àtèrè. Yọ àpàrà sí square zero.
Lẹ́yìn tí kọ́lọ́mọdé àbá fi kú ọmọ bí títí ń gbọ́ mi ká mọ̀ fojú sunkún ọmọ Àbílẹ̀ àbílẹ̀ ọ̀gẹ̀dẹ̀ bíbẹ̀ àbílẹ̀ àbílẹ̀ láàmú bí o.
Àti Èdùmàrè. Àmì ò àti
Gbogbo àwọn tá a ti bímọ àlẹ́ fọ́n gbọ́mọ sí.
Àṣẹ o.
Ẹlòmíín náà yóò bímọ mẹ́rin lójú ayé náà yóò àmúbọ̀ náà àmúbọ̀ eré. Gbogbo nǹkan tó wà ká jẹ pé ẹkú náà yọ máa fò.
Bí oríire.
Bí oríire.
Nǹkan oríire ó máa fò ó.
Yọ máa bọ́ àmọ́tò tuntun náà wọ́n lè gbé lọ tàbí mọ́tò jóná.
Kọjá
Ọ̀sán lè kátá owó tó lè ṣàfihàn
Ẹ bá ní ogun ìjákulẹ̀.
Àmúbọ̀.
Àmúbọ̀ ìjákulẹ̀ kò ní ṣe nǹkan rere.
Inú ara ni máa ń wà.
Tó bá ti ṣe gan-an kò ní bá kalẹ̀.
Yóò Yóò bàjẹ́.
Inú ara ní wà.
Inú ara ní wà.
Ogun ni.
Ó dàbí map bí a pé òun ṣẹ́gun tó wá mọ̀ pẹ́ bí a pé aṣọ funfun téèyàn kan kò ní.
Àbàwọ́n.
Gbogbo ẹgbẹ́ wa kọ lẹ́tà lọ ìgbẹ́jọ́ wá débẹ̀ wọ́n lè sọ pé ti pé. Àwọn jọ sọ̀rọ̀ láàárín màá tí wọ́n ti pẹ́ ẹ́ Wọ́n wá wà lù kan náà kò ní gbé ní.
Ẹ bàbá. Tó bá wà ń lu kan, tó bá rìnrìn àjò pé ilẹ̀ yóò kàn sí ẹgbẹ́ tó rìnrìn àjò yóò rówó tí yóò rówó sáàbò ọmọ tó bá débẹ̀.
Gbogbo ẹgbẹ́ Gbogbo ẹgbẹ́ ìtajọ wà lọ́mọ ti kàn yín ká. Táyà pé wọ́n sọ lẹ́ẹ̀kan mo ní ó pín sọ́nà bíi mẹ́ta o.
Méjì, mẹ́ta, mẹ́rin.
Wọ́n máa bímọ yẹn o, wọ́n sì tún máa fi ṣe èèyàn.
Ó pé
Ìkórìíra.
A máa fi bínú èèyàn.
Àwọn ọ̀tá. Àwọn bímọ yẹn. Ẹlòmíì wọ́n fi gé
Èpè.
Pé tó ń jáde kó làyẹ o, nǹkan dáadáa ló máa ṣe o.
Ká má wí kó kú.
Ká má fi kú. Tọ́wọ́ ti wá ibà yẹn jẹ́ kọ́lọ́ gbogbo ẹni tí ń gbọ́ mi àní yàwó yẹn o, ọmọ wo ni yàwó yẹn o, àní sinmi o, ẹni tí wèrè ń ṣe mọ́tò wèrè ń ṣe o. Gbogbo táwọn bẹ́ẹ̀ wá súnmọ́ wọn ni wọ́n mọ̀, àwọn ò lè mọ̀ gbogbo táwọn fi lọ́dà.
Wọn ní rí bí ogun.
Ọjà tẹ̀gbẹ́ rẹ̀ ń tà tí ń kọ́lé tí ń lọ Mẹ́kà gbèsè ní sábà wà pọ́n lágbà àná ọ̀gbàgbà àná.
Tó bá gbà sẹ́ báyìí.
Yóò di gbèsè ní o, yóò di gbèsè.
Tó bá rajà tó.
Ó ní lè já. Tẹ́lẹ̀ wá ti wá rí báyẹn tí mo wà ní èèyàn wà tẹ̀ sí àgbàlagbà tó jókòó tẹ́ bí tí mo máa ń wí ẹ̀fọ́ pọ̀.
Ẹ mọ sọ bẹ́ẹ̀.
Ẹ̀fọ́ sẹ́ẹ̀fẹ́ pọ̀ kọ́ ẹ̀yẹ ń bọ̀.
Ẹ̀yẹ náà pọ̀. Ẹ̀pọ̀ pàtó sí ẹyẹ jẹyẹ lọ. Wọ́n sì ló kọ.
Iṣẹ́ adáǹṣe ó ṣe rí wọn èèyàn pọ̀ èèyàn wà wájú èèyàn gidi pàpẹ́ ẹ̀jẹ̀ rí nílùú ibì kan wọ́n ní kọ́ máa wọ́ kú lẹ́nu.
Kọ́ àwọn kú lábẹ́ ọ̀sẹ̀ tó kú lẹ́nu lọ ìlú kàkà ọmọdé akọlù.
Kéèyàn kú lábẹ́.
Kọ́ àwọn kú lábẹ́.
Ó sàn ju kó kú lẹ́nu lọ. Torí tó bá kú lẹ́nu kò ní rí ìṣòro, kò ní rọ́nà àbáyọ.
Mo ní nǹkan mẹ́ta ní wọn kọ́ mi.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Mo ní nǹkan mẹ́ta.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ni ni kéèyàn ọmọ lè dáhùn sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Babaláwo ìsọlọ́pàá.
Àbí?
Iṣẹ́ wa bí iṣẹ́ lọ́ọ̀yà ni ẹ ló máa bá tí ó sì yàn bẹ́ẹ̀ o, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀ka bẹ́ẹ̀ kàbẹ́ẹ̀ ní ìlú bí tí mo wà kàbẹ́ẹ̀ kàbẹ́ẹ̀ ní ìṣẹ̀lẹ̀. Ẹgbẹ́ mi ò sì bẹ́ẹ̀. Kí là á ṣe? Ẹ̀ẹ̀kejì ni kéèyàn ọmọ nìyàn.
Kí ọmọ lè náwó sẹ́tọ́jú ara èèyàn.
Níta wá ti gbọ́ yẹ kan yóò ti pọ̀ lójú yìí. Ọlọ́run jẹ́ àkókò lọ. Ẹ̀ẹ̀kẹta là kò dì.
Kò sí kíkọ́ mọ́jọ́ rẹ̀ lójú kò tó nǹkan.
Ọdún tó ń lọ náà ti fi. Ẹ̀tọ́ wa ti wá ayé bá ìyọ́ tẹ̀. Ẹ̀yìn táwa mọ̀ pé lé ẹ̀jìn fọ̀ lọ bàbá yìí. Ẹ̀gbọ́n mọ̀ sọ ọ̀rọ̀ tí gbogbo kàkí ìkànnì jẹ̀wò. Mo kú bọ̀. Gbogbo tí wọ́n wá sọ pé ní ẹ̀sìn táàbí gbé fàjẹlẹ̀.
Ara o.
Ọ̀rọ̀ tẹ̀ wá dàbí lọ́ọ̀yà ni o. Ó jẹ́ pé bàbá aláwo ń ṣègùn èèyàn gbọ́dọ̀ dọ̀ lọ́tí. Èyí ṣe dàgẹ̀dàgẹ̀, èyí ṣe dàgẹ̀dàgẹ̀ bí àwọn bàbá mi. Ẹ bàbá àwọn ń ṣe gbọ́dọ̀ dùn tọ́.
Ó gbọ́dọ̀ dùn dáadáa.
Tọ́wọ́ ni wàá dọ́dún ẹ̀ sàmọ̀ pé èèyàn ẹ̀ kò rẹ̀ ló ń tọ́. Ó tóbi ọdún ti ṣẹlẹ̀. Ẹ̀sìn gbẹ̀sẹ̀ àbàbà o. Ó tóbi ọdún mélòó? Bàbá ìgbà èlú bí tẹ́ wà gan o. Ọdún mélòó tẹ́ ti dé bẹ́ẹ̀?
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Iṣẹ́ wo lẹ ń ṣe?
Yóò ti mọ̀ pé oògùn lélẹ̀.
Ìpèlè ìlà pa. Nǹkan yíyẹ wò ó kún ọgbọ́n ni.
Ó kún ọgbọ́n
Ó kún ọgbọ́n ni. Àwọn bàbá wa láti jọ sànjẹ̀ kan. Ṣé bá wà sọjọ́ sọ̀n àlùbáyẹ̀ tó wà wá àmọ́ àti gẹ́ẹ̀tì àǹsà.
Ọ̀nà àbáyọ ló kù.
Níbẹ̀ ló wá gbé wá mọ ètùtù tí mo mọ̀ ọ́.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Ibi
Ẹni gbogbo téèyàn bá ṣe tó bá fẹ́ jẹmọ́ ogun afẹ́ lé ogun kúrò lára ẹ lótùtù nìyẹn fi bẹ̀rẹ̀.
Ọ̀rẹ́ mi bí ó pẹ́ kẹ́kọ̀ọ́ nínú ibi ó gbé kan.
Ètùtù.
Ibi ó bá kẹ́kọ̀ọ́ náà wà á rí o àti jẹ pọ́ńsì òde o àti pọ̀ǹgọ́.
Ìṣòro ni.
Táyọ̀ ti máa sọ pé tí wájà wá jó.
Tí wọ́n fi iná jó.
Ẹ̀tọ́ wá fi iná jó wákàtí mi ní sí kàkàkàkàkàkàkà náà wá fẹ́ yà pọ̀.
Iná náà. Iná náà fi kojú ẹ̀.
Ó jẹ́ pé kí a máa fún abaláwo mi ò mọ̀ sẹ́. Táwa de epo tí wọ́n ẹ̀ tì. Káwá ká de epo ẹ máa gbọ́ kó lè máa jẹ́ ọ̀sán yìí à. Kì í ṣe tẹ́ ẹ yẹ fè. Ká de epo ká mọ̀ pàwọ́ ẹ̀dì kan ká de epo máa ń ta kan sí káwá lè tì mọ́nú kọ́kọ́ ni. Wọ́n wá tó ọ̀sẹ̀ 3 kan yọ.
Tí ó ti kó bọ̀.
Yàrá pé à bóò ní kẹ́hìndé ní bá wọn fẹ́ bí tí àwà wá bá ń bọ̀ sọ́lé mu.
Ìfẹ́ ńlá náà fún ọ. Torí yóò ti kó bó ti pẹ́ ń bẹ́ẹ̀ tọ̀sí yẹn ti pẹ́ lára rẹ̀.
Ẹ̀tọ́ wa ti wáyé báyìí tó ti pé èèyàn bàbá nǹkan bẹ́ẹ̀ ní sẹ́yìn bí mo ṣe ń lù bí àpamọ́ bọ́ ní tàbí láàmú.
Jákulẹ̀.
Káwa ti wá dúró sí tí ó pé irú iṣẹ́ ìwò lẹ́yìn tí àfẹ́ jẹ́ǹtì ni o tọ́wá sọ ọtọ́ ọdún mélòó tẹ́ ẹ ti dé ìlú Èkó tẹ́ ẹ dé tọ́wá sọ ìyàwó yín kọ́ tọ́wá àwa ti gẹ́ǹtì àṣà tó mọ̀ ọ́ tẹ̀lé nǹkan bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ nǹkan bẹ́ẹ̀ náà ìlú gbé kan ìtutù àwọn ayé la wà ayé náà fún ní ìwé.
Ẹ mọ sọ̀rọ̀ ẹni kò tẹ́tọ́ lọ́wọ́ ọ̀dà dáadáa.
Sọ débi ọ̀sán tí ó ní jìbìtì bí àwọn bàbá àti àti sọnù ayé náà bí bẹ́ẹ̀ o ìkórìíra o ayé náà wà mú kúrò táwa ti wá bẹ̀ wọ́n tá a ti bó ṣe yẹ ká ṣe ara yóò sì pè é báyìí pé gbogbo ibi sẹ́tọ̀ tó tọ́ ẹ̀mí ẹ̀ máa bá ọ.
Wọ́n bá sí.
Gbogbo
Nígbà tí a bá fi àgbà tí a bá fi bí àgbà bá sí kọ́kọ́rọ́ kan ti tì.
Bí ìgbà apò mi ń bọ̀ séèyàn mọ́ gádà tọ́wá tó dọ̀tí kan tẹ́ fọ́ gádà tẹ́ gbogbo mi tó ti dúró
Tó ti rẹ rẹ́ yọ fọ̀ dànù yàdọ̀ wà mọ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe.
Ọ̀rọ̀ bá sọ yìí lẹ́yìn tí wọ́n fẹ́ mi fẹ́ máa mẹ́sàn kan ọkùnrin kan bẹ̀ lábùjá èjì àná. Àwọn ayé sábàjá òye olódùn táwọn sórí afẹ́fẹ́.
Àwọn ayé fọ́ bà.
Àbọ̀ bàbá wa ní ìjà bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìyè bẹ́ẹ̀ lọ ọ̀dẹ̀ mọ́ oníbọ̀lá wa fẹ́ẹ́ ti síná ní gbogbo ẹ̀kí.
Fẹ̀kàn balẹ̀.
Ètò ọ̀sà sọ ọ̀nàgá nígbà tó tutù ẹ̀ ó lè wọ bí oṣù kan àbọ̀ olómọ̀ wá pé bàbá tí ó àwọn àtẹ̀lé lọ́fẹ̀ẹ́ kan. Ẹ̀jẹ̀ oògùn Èèyàn ní àdákẹ́ o.
Èèyàn ò ní dákẹ́.
Gbogbo táwọn wílé ìjà ẹjọ́ wà púpọ̀ àmọ́ àlákì Ọdún làbẹ̀rẹ̀ nísìnyí, gbogbo ojú tí wọ́n gbogbo títí bọ̀ kí wọ́n jọ sí nǹkan rẹ̀. Ẹ̀já ńlá kì í pé bọ́mọ tí ń lọ, bọ́mọ tí ń bọ̀.
Alákìyèsí.
Téèyàn wà tètè wà ọmọ bá ọmọ àtọmọ àjogún ẹ̀.
Tí Yorùbá
ló fẹ́ pé tẹ́ wá délé mìíràn wọ́.
Òsì ó wọn bá wọn.
Òní sẹ́ni tó ṣáájú, òní sẹ́ni tó kẹ́yìn. Ẹ̀fọ́ wà tíráfù náà, àyẹ̀wò ẹ̀sẹ̀ ìdòwò náà ló náà fọ́ pa. Ewé òsì mọ́ ọ̀ràn ni owó ní sábà náà òsì àmọ́ yára, Àmọ̀wọ́ máa pẹ́.
Òsì àmọ́ ara.
Àmọ̀tí ń kéèyàn láti Ló tún wá mọ títí ọmọ bí tí mo máa sọ ká mọ́ gbà.
Tí ìbá ti wá rí báyẹn. Ẹ mọ́ sọ bẹ́ẹ̀ léyìn ọmọ àti tí ọmọ mọ́ sẹ́ni.
Lẹ́jọ́ kan mo bí láyé ní bàbá mi á mo ní mo fẹ́ dá iṣẹ́ kan lẹ̀ o, ká ló kú ni o. Mo bẹ́ẹ̀ nìkan fi tẹ́lẹ̀ wùlù kan wà tàmí lọ yẹn sága ní mo fẹ́ dá iṣẹ́ kan lẹ̀. Mo ní mo fẹ́ mo mọ́ sẹ́tì mo ní ní dákẹ́jà. Wọ́n ní bẹ́ẹ̀ bó di nínú ọmọ ọlọ́mọ ní ìpàdé. Wọ́n ní sáà tí mo lè tó mi jẹ. Mo ní kí ló dé ọlọ́mọ ní sí ìyàn. Gbogbo táwọn ká mọ́ gbàgbé ọmọ ọmọ lọ́la lómi fi máa pọ̀ ní ṣọ́ọ̀ṣì. Kì í ṣe fún ògbólóde tó bẹ́ẹ̀ ayé ọmọ Àwọn ọkùnrin náà ta ọmọ.
Ọmọ náà ń sá.
Ọlọ́wọ́ jẹ́ ìjẹ́ gbogbo obìnrin kọ́ jèrè ọmọ. Àwọn ọkùnrin náà ló jèrè ọmọ. Obìnrin máa tì sí ọmọ ní àbáwọ̀ ọkùnrin yẹn ká lọ́wọ́.
Ìyàwó ló gbàjá.
Ẹ̀yẹ
Ó gbàjá torí ọmọ ẹ.
Ìwọ kan tó wà pọ́n mẹ́rin kan ti ka ọgbọ́n òwe ẹ̀wọ̀n ti tẹ́ sọ́wọ́n ẹ̀ ìjẹ́wèé.
Àbí àwọn kí.
Àbí ọmọ yóò lè kàwé. Ọmọ yóò lè kàwé lè mú wọn máa wí. Ọlọ́pàá ọmọ jẹ́ ọmọ padà. Ṣẹ̀bá àwọn ọ̀tọ̀ ni ẹ̀. Ìṣẹ́ tó lọ ń gbé fún àná. Àwọn kọ́pì náà mọ́ ọmọ. Àmọ̀tẹ́ rí àwọn bàbá wa tó ọ̀rẹ́ ìjọ ìdàpọ̀ fún yẹn.
Àmọ̀tẹ́ ọmọ Sọ̀rọ̀ ìnáwó.
Sọ́ọ̀bì kan tọ́jú ayẹ.
Ìyẹn tó lágbára o.
Ọ̀làgbára ẹ̀yìn náà mo Sọ́ọ̀bì gan tọ́jú ayẹ.
Tóbi tọ́jú ara Kó tó wá pẹ́ ọmọ.
Sọ́ọ̀bì gan mọ̀ náà. Ẹ̀mí kọ́ mọ́ ọmọ náà. Kíkọ́ ẹ̀jẹ̀ gan kí ọmọ kò ṣe tí ọmọ. Ọmọ tó ti kọ́ tó ti tọ̀ka afẹ́. Ọmọ tó ti kàwé tí ìṣẹ́lẹ̀ ẹ̀ṣẹ̀ kan kó takùn ẹ̀. Dáyé wá nínú ìṣẹ̀lẹ̀ báyìí báyìí. Yẹ bọ̀ pé bàbá kan. Ó ṣe jẹ́ nìyẹn tọ́mọ wá kíjọ òbí ti dá. Ẹja mọ̀ sí ọmọ wa mọ̀ tẹ́.
Pé ẹni tí ò tí ì rọgbọ fún là ń sọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Tí ò tí ì rí jẹ, tí ò tí ì rí jẹ, tí ò tí ì rí mu là ń sọ báyìí. Ẹni bá ti wá rí jẹ, tó ti rí mu, tó ti jẹ, tó ti rí, tó ti wà láàyè gan-an, só náà nílò láti sáré ni bàbá?
Bákan náà làwọn.
Ó ti rówó náà, ó ti rówó lò. Tó yẹ kó tó ń sáré ni.
Gángan.
Bí ìdìbò bàbá.
Bákan náà làwọn. Náà bàbá wa, alọ́jà di bí ìyá àdìsá gba bẹ́ẹ̀ wà kan. Nígbà tó gbẹ náà, àdìsá lè fẹ́ wá, àdìsá kọ́ kábọ̀ kan.
Wọ́n jáde lóòótọ́.
Ọjà gidi. Kẹ́ni wá sí ìjẹ tó ti rí. Òun gan ni kọ́ mọ́ káyé kọ́ mọ́ wà ní. Ẹ̀wà tẹ́ ọba
Àgbàláyé máa fẹ́ máa yé.
Àti ìtọ̀láwọ̀ á ti mọ àpò wọn láti sún yìí sí náà sí àwọn. Àwọn èsì ìpínlẹ̀ ní tó lóye ni àgbẹ̀ jọ ọ̀la.
Kò sí máa dùn tó wà lára oyin.
Tẹ́lẹ̀ náà máa sọ ìwọ̀n tó ti tó yà á sẹ́. Ìlú bí tó rí ọ wà. Ìwọ tó ṣe business. Ìlú bí tó rí ọ wà. Ìwọ tó ṣe stand tó ń lo káà méjì, káà mẹ́ta, ẹ̀ka káàtì jẹ́ yẹ̀lẹ́ bá 2 million.
Ẹni àmọ́ ti owó ńláńlá.
Ìwọ ni o mọ̀ ní.
Òǹgàn ni ó mójútó rárá rẹ̀.
Àwọn bàbá wa fi yá wa pé ìtọ́ pọ̀ mọ́ tán.
Ìṣọ́pọ̀ àmọ́ tó tí Yorùbá mójútó.
Ẹni táyé wá sí òfin tó wá lówó lọ. Ká mọ̀ tàyé jù.
Ẹni táyé bá ń ṣe tó bá ló lọ́kà.
Ọmọ ẹni tí ń gbọ́ mi tí ọ̀gbọ́n mi, wọn ní fọmọ wa dáadáa mú.
Àti Èdùmàrè.
Ẹ̀ẹ́dá fọmọ ẹ̀dá láàmú tó wá ló lọ́kùnrin. Ẹ̀ẹ́dá fìyàwó ẹ̀dá láàmú, wọn ní fìyàwó wa dà wà láàmú.
Àti Èdùmàrè.
Àmọ́ ìwọ ìyàwó lọ́kọ̀ ọ̀pẹ jù láàmú. Tíyàwó wà ló lọ́kà gbogbo ibi táwọn gbé lọ kí ni àwọn náà.
Owó ni.
Ògùn kan, ẹ̀yà kan, ẹ̀ ọlọ́mọ bá yàtọ̀ bá ní mọ́lá ìkíra àbádọ́ lọ ọlọ́jẹ̀ kan wọ́n dà ká má ti sẹ́ni. Lẹ́gbàá táwọn wá gbowó gbowó tó ti sún ọ̀sẹ̀ yẹn bẹ̀tẹ̀ ní.
Padà dọ́ yín. Padà dọ́ yín.
Ẹ̀wọ̀n dọ́kítà ti lọ.
Bẹ́ẹ̀ ni ìyẹn tó bá fi bẹ̀rẹ̀ náà wà padà.
Nígbà ẹ̀kọ́ fi bẹ̀rẹ̀.
Náà ẹ̀sẹ̀ padà.
Àwọn wà máa kọ ẹ̀bẹ̀ ààrẹ fọwọ́ ayé.
Nígbà tó bá gba tán gbà.
Táwọn ti lẹ́yìn. Mo ti ṣe ikọ̀ ẹ̀kọ́ mọ̀tò àti jẹ pọ́ǹtì òjì àti pọ̀.
Ọmọ nìyà.
Ògùn àmọ́ pé ó tó kù là.
Bàbá, ẹ bá ní fẹ̀rọ ìbánisọ̀rọ̀ níta nítorí ìjọba àsìkò.
Ojú òní.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà lè pè yí sí àti ti WhatsApp.
Àmọ́ àlùgbà.
Àti Èdùmàrè.
Àlè kígbe kòdìkòdì.
Àṣẹ o.
Àlè kígbe ilé.
Àṣẹ o.
Òkè lápọ̀ lọ àlè ilé ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Nọ́mbà tó lè pè mí tí mo máa gbé 080
080 88 96 22 48.
22 48 080 88 96 22 48.
080 88 96 22 48.
Táwa pè mí.
Òní ti direct call.
Táwa pè mí.
Direct call.
Tí WhatsApp náà táwa pè mí mọ̀ ọ́ gbé o. Àmọ́ tí WhatsApp wọ́n pè náà yí gbé o. Nọ́mbà tí WhatsApp 081 54 26 59 80 80.
081 54 26 80 80.
Tí WhatsApp nìyẹn o.
WhatsApp.
081 54 26 59 80.
081 54 26 59 80 80.